Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹni tó sọ̀rọ̀ normal normal, ẹni tó sọ̀rọ̀ normal normal, ẹ lọ wo profile ẹ̀, ó private ẹ̀, ó ṣẹ̀ wá wá bí ó kọ́kọ́ ṣàdúrà kíní kan, ẹ máa verify tuntun. Ṣé ń sìn níbi tá a délé ní láṣẹ fẹ́ lọ verify sàǹgbétọ̀ tuntun àbí àìdé tó sọ̀rọ̀ jìnnà wo? Èmi máa fún yín lépè tó bá tún bí ìdájọ́.
Tó máa ẹ̀ mọ̀kàn tó ń bí mi inú nígbà yìí náà bọ́ ẹ wá sọ́dọ̀ bọ́dà làtúkọ́ ní kó gbégbèsè nìyẹn.
Ẹ bá sọ pé àgbàlagbà ni.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká sì béèrè, ẹ jẹ́ ká ní sùúrù. Ẹ kóòtù ti ń ṣiṣẹ́, ẹ police station ti ń ṣiṣẹ́. Òṣòrí burúkú tẹ ṣe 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 òfin náà wèrè tẹmúlẹ̀ odidi ọdún 2 rè. Ẹ̀yin ẹlẹ́bọ̀dé gbogbo yìí, ẹlẹ́bọ̀dé ní ẹ kó sì lọ.
Ṣẹ́rí gbogbo àwọn tó lọ́wọ́ nínú ẹ̀ ń sìn, táwọn gan bá mọ nǹkan tó better fún wọn nìkan ara lọ máa jẹ́wọ́ ara wọn, nítorí mo ń sọ́sẹ̀ mo ní kò sẹ́ni tó máa mú orúkọ ẹ̀ lọ sínú ìgbàlẹ̀ yìí.
Sàǹgbétọ̀ o, ṣé àwọn ọmọ mi àwọn reverend Sàǹgbétọ̀ ti bẹ̀rẹ̀ ni? Mo ní kan mo fẹ́ sọ fún Sàǹgbétọ̀ àti gbogbo àwọn tó fẹ́ máa distract wa, tó ní ká máa ṣe kíní kan àbí ká lọ máa verify Sàǹgbétọ̀ kí
Ìzùmọ̀.
Oró lọ́wọ́lọ́wọ́, ẹkún ló máa pa yín, máa fi ẹ̀yìn ìta, ẹ̀yin abiyamọ òkú, ẹ̀yin olórí burúkú ẹ̀dá.
Pisumọ, Pisumọ.
Ẹ stream wọn ká tiẹ̀ gbọ́ wọn.
Mọ worry, Sàgbétọ́ máa ṣiṣẹ́ ju bẹ́ẹ̀ ṣe rán lọ. Ó máa ṣiṣẹ́.
Àní owó ní kókó, owó ní kókó. Àní ọ̀rọ̀ Sàǹgbétọ̀ ìfẹ́ ẹ, àní kan ṣẹlẹ̀ nídìí ìrókò ìgbà tí mo ṣiṣẹ́ pẹ̀lú àwọn custom tí mo nídìí kíní kan lọ síbẹ̀. Ọmọ oró, ẹnìkan gbé ìbọn kan nínú àwọn custom yẹn, tó dẹ̀ jẹ́ pé ọ̀gá ẹni tó jẹ́ pé ẹ lè fura sí òun ló gbé. Ẹni tó dẹ̀ sọ pé ó gbé yìí, wọ́n ti ẹni wọn lẹ́ni ẹ ti wà ní gadun bíi how many months, ó dẹ̀ jẹ́ ìyá ẹ̀ṣẹ̀ tí kò mọ̀ pa ẹ̀ bọ́. Ìgbà tó lọ ní Sàǹgbétọ̀ yìí, wò tí bá sọ̀kan tó ṣe ẹni yìí fún ẹ, ọmọ ẹ̀mí believe nínú Sàǹgbétọ̀ o. Ẹ má máa sọ̀rọ̀ Sàǹgbétọ̀ rí kò sí fake Sàǹgbétọ̀ o. Sàǹgbétọ̀ ìsàǹgbétọ̀ o.
Ẹ fẹ́ kú. Sàǹgbẹ́tọ́ ló máa pa gbogbo yín. Ẹ̀yẹ má tètè jẹ́wọ́. Sàǹgbẹ́tọ́ ló máa pa gbogbo yín. Èèyàn kan, kéèyàn kan kú lẹ́nu, kéèyàn kan kú lọ́la, kéèyàn kan kú lọ́la, èèyàn bíi márùn-ún lásán kókó ẹ máa kà ní.
tó bá ń kí
Sister Bisola, ẹ jẹ́ bá get gbogbo orúkọ yẹn lẹ́yìn, ẹ bá get gbogbo orúkọ yẹn fún wọn lẹ́yìn ẹjọ́.
Kò ní ìdí Mo ní kò ní ìdí pé wọ́n ibi tẹ́ bá fojú sí tọ́nà ọba síbẹ̀ ńkọ́? Èwo lorúkọ tó wọ́n ń kọ kiri? Ṣé ẹnì kan tẹ́ ẹ̀ fura sí gan tẹ́lẹ̀, ṣé kò ti di ẹni tó ń fura sí ni?
No, àwọn tó wà nílé náà ń béèrè, àwọn tó wà nílé náà ń béèrè kí
Gbogbo wọn lẹ mọ orúkọ wọn? Gbogbo àwọn tó wà nílé yẹn lẹ mọ orúkọ wọn?
Gbogbo wọn kọ́ o.
Ẹ̀hẹ́n, so kí ni orúkọ?
Ẹ jẹ́ ká forúkọ àwọn host náà síbẹ̀.
Pízù, ẹ dúró. Pízù, ẹ dúró. Pízù, ẹ dúró.
Sister Kini.
Ṣọ́ọ̀ṣì náà wà nílé ni.
Ó yà mí lẹ́nu.
Ẹ fi Pizumọ̀ sí, ẹ fi kọ́ńtù sí.
Mọ́mí Oyèdé, mọ́mí Oyèdé.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Mọ́mí Oyèdé. Ẹ dúró, ẹ̀yin ní kẹ́ ní sùúrù.
Kò ṣe é pé ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
At this point, ẹ̀yin ní kẹ́ ní sùúrù.
Tunisco jẹ́ ń bọ́lẹ̀ fún yín kẹ́ wọlé.
Ẹ ti ń gba ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbá ọtí látàárọ̀.
Tunisco.
Òun ni àwọn tí Wùmí, ẹ dúró, òun ni àwọn tí Wùmí ṣe máa ń wà ahead of us.
Àwọn èèyàn
Ẹ ń sọ̀rọ̀ pé ẹ fẹ́ ṣe nǹkan, a fẹ́ ṣe nǹkan, a fẹ́ ṣe nǹkan. Ẹ ti ń fọ̀rọ̀ yìí báyìí, ó ti lé ní 2 hours. Kí ló dé? Tó bá fẹ́ ṣe nǹkan yẹ kó lọ ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Tí wọ́n bá dé ní nǹkan ṣe, jẹ́ ká dákẹ́. Kò ní ìpa máa ẹ dúró, ẹ dúró, Oyèdé, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Àwa tí ṣe ṣòwò àlọ́, ìyá kan ló wọlé wá sí ìlú bá wọn sọ̀rọ̀.
Ẹ jẹ́ ká ṣe ọ̀rọ̀ yìí. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ ṣe nǹkan, ẹ lọ ṣe é. Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ẹ ti ṣe nǹkan. Ok o, final. Tó bá ríṣẹ́ ọwọ́ ẹ̀ yẹn, fine. Tí wọ́n bá ríṣẹ́ ọwọ́ ẹ̀, ok, tẹ́ bá ṣe nǹkan báyìí, ibi tí oògùn èèyàn kan parí sí ni tèèyàn kan ti bẹ̀rẹ̀. Ẹ̀rọ dẹ̀ wà everywhere, ẹ̀rọ wà náà. Tẹ́yìn bá sọ pé Tẹ́ bá ní pé ẹ fẹ́ lọ ṣiṣẹ́ báyìí, kẹ́yìn tó débẹ̀, tó bá ti mú ẹ̀rọ síbẹ̀ ńkọ́, kí lẹ fẹ́ ṣe?
Ẹ̀rọ Sàǹgbétó.
Ẹ ń fọ̀rọ̀, ẹ ti fẹ́ fọ̀rọ̀ yìí tó 3 hours.
Ẹ gbàgbé sister Kini, àsọ̀rọ̀ yín pàyẹ́ mọ́. Mo kàn fẹ́ kí lẹ́yìn lórúkọ tẹ sọ yẹn, Sàǹgbétò nẹ́rọ̀ o, kò ń ṣe
Sàǹgbétò nẹ́rọ̀.
Kò nẹ́rọ̀ o.
Ok, mo ti gbọ́ yín, èmi ti gbọ́ yín. Ẹ mọ̀ pé mi ò kì í ṣọmọ ilé olórìṣà. Mo ti gbọ́, wọ́n ti ní kò lẹ́rọ̀. Ẹ máa fà lọ́ngbà yẹn bí a títí di ọ títí dìgbà tó bá fẹ́ ṣe é.
Àǹtí Àyànfẹ́, ẹ kúrò lẹ̀. Ẹ jẹ́ ká ka ọjọ́ 7, èèyàn márùn-ún máa kú. Sàǹgbẹ́tọ̀ máa pa wọ́n.
Agbọ́kọ̀ tẹ sọ sẹ́ aláwa ò sọ̀rọ̀ bíbà yìí mọ́.
Ẹ jẹ́ ká pa ọjọ́ 7.
Àwa ò sọ́mọ ìyá yẹn ló wá bíbà yìí ló wá sọ̀rọ̀. Àwa ò sọ́mọ àti kínní, àwa tí ń sọ nǹkan míì.
Ta ló drop ń bẹ̀ yẹn náà?
Mọ́mí Angel Olúwa, ẹ jẹ́ ká sọ nǹkan míì. Kán gbé gbèsè lórí gbèsè tó ti gbé lórí tibẹ̀ yẹn, kó bá gbé kíákíá, ká sọ nǹkan míì. Ẹ jẹ́ ká máa sọ nǹkan míì lọ láàárín ọjọ́ 7 àrèsì.
Ọmọ Ṣé àwọn ọ̀sán yìí ṣàgbétọ́ ló sọ̀rọ̀ lọ́dọ̀ God protection yìí àbáwọn ò?
Ẹ kúlé mà gbogbo lé. Ẹ kúlé mà gbogbo lé. Ẹ kúlé gbogbo lé.
Ẹ káàbọ̀.
God protection ṣé ọ̀dọ̀ ẹni ṣàǹgbétọ́ wà ní?
Ẹ kúlé mà gbogbo lé. Everybody, ẹ kúlé. Sàyẹsà. Pizumo.
Tọ́dọ̀ ẹni ṣàǹgbétọ́ wà ní?
Kì í ṣọ̀sán yìí.
Mo gbọ́ àwọn ṣàǹgbétọ́ tó ń dún bẹ́ẹ̀ yẹn.
President of Egyptian ló ń sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi, president lọ́la. Egyptian president lèmi ń tọ́jú mi ìtọ́jú ọ̀sán yìí, ṣó get?
Ok, mo rò pé ṣàǹgbétọ́ ló ń sọ̀rọ̀ lọ́dọ̀ ẹ̀.
Tí whatever we want to do, ẹ jẹ́ ká ṣe ní privately. We should stop ṣàlàyé, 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 ṣàlàyé.
Afa ìwọ má wọrí, wọ́n ti àrèjì ṣàǹgbétọ́ lọ́wọ́. Jẹ́ ká sọ̀rọ̀ èmi, jẹ́ ká mú kàn mí sọ.
Wà ló máa pè mí láì kí ṣe pé mo gẹ́gẹ́ bí president.
Mọ́mí, ẹ gbé Perry sókè, ẹ gbé Perry sókè.
Òun náà mo fẹ́, òun náà ni network mi ni, network mi ni.
So
Ah, ẹ dín fún wọn pressure.
Nǹkan tẹ̀mí fẹ́.
Kò fẹ́ dó lórí
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, observation kékeré sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìṣẹ́jú kan náà ni màá dẹ̀ bọ́lẹ̀. Ṣé ń gbọ́ mi?
Ẹ jọ̀ọ́, ẹ káàsán everybody. Good afternoon. Good afternoon, everybody. Good afternoon. Panelists and commenters. Ẹ jọ̀ọ́, mo fi pé I'm not saying any problem generally, but there are some things tó yẹ pé ó yẹ ká máa keep within ourselves tí kò yẹ ká sọ síta, because the moment bẹ́ẹ̀ sọ síta yẹn fún àwọn opponents wa ní more power to work towards that thing.
Hello, Perry.
Perry owó wà Olórí burúkú.
Perry, ẹ gbọ́ explanation. Perry, ẹ máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀?
Ẹ dúró náà, mo mo ti ń gbọ́ yín látẹ̀ǹkan, ẹ dúró.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ẹ jẹ́ kí mo fẹ́ ṣàlàyé fún yín nǹkan tó ṣẹlẹ̀. Kò sí anybody tó fẹ́ sọ̀rọ̀. Sister Bisola kan gbà tí Sister Bisola ń ṣàlàyé side tiẹ̀. So bó ṣe wá ń sọ̀rọ̀, ẹnìkan wá kọ sísàlẹ̀ pé kó máa parọ́ òṣì ń bẹ̀ pé ikú máa pa kinní kan, ẹni ẹ ṣáà sọ̀rọ̀ burúkú.
Gbé Wùmí, àwọn méjì á lè gbé nínú case yẹn yìí dábàá lè gbé jòsí dáàdì gbé Wùmí, èmi mi pẹ̀lú ẹni yẹn ní dárúkọ wọn èsì yóò kàn mí. Ẹ dábàá ẹ dá torí ọ̀daràn ọ̀daràn la ṣe ń jẹ́ orúkọ ẹ̀yẹ ló bá ti dáràn ẹ o sódà nílé ìráyè ká mú God protection pẹ̀tù nísò
gbéjò sí.
Ẹ nílé ìráyè mú God protection pé oyèdè.
Tí God protection bá ti sọ̀rọ̀ tán, mo nọ́rọ̀ tí mo fẹ́ sọ.
Torí wọn nílé ìráyè máa fi orúkọ mi pé orúkọ Pizumọ́ dábàá fi èsè tó àfi God protection mi.
God protection, ẹ jẹ́ ká sọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ tó wà nílẹ̀.
Kí gà arrest Jòsí.
Kí ló ṣẹlẹ̀ gan báyìí ná? Àṣé gbogbo wa náà fẹ́ pa pì lẹ́ẹ̀kan náà ni?
Ọ̀rọ̀ wo ló wà ńlẹ̀? Mi ò mọ̀ ọ̀rọ̀ kankan tó wà ńlẹ̀. Nǹkan tó bá èmi ni pé ìgbà wo náà máa arrest Jòsí.
Gbogbo ọ̀rẹ́ mi, kí ni Jòsí gbà lọ́wọ́ ẹ̀, ọ̀rẹ́ mi?
God protection.
Naam.
Kí ni Jòsí gbà lọ́wọ́ yín? Kí ni Jòsí gbà lọ́wọ́? Sọ gbọ́kọ́ mọ́ yín lọ́wọ́ ni àbúgbà ìyàwó mọ́ yín lọ́wọ́? Ẹ fi bàbá yìí Ẹ jẹ́ kó ráyè.
Á dáa fún yín o. Ikú òjijì ò ní pa yín o. Bẹ́ẹ̀ ṣe béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ mi, bẹ́ẹ̀ ṣe béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ mi pé kí ni Jòsí gbà lọ́wọ́ mi, nǹkan tí Jòsí gbà lọ́wọ́ mi, ó gba Mohbad lọ́wọ́ mi. Jòsí gba Mohbad lọ́wọ́ mi.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tap ẹ bá wa tap ẹ jọ̀ọ́.
Mi ò tí ì rí mi tí rí anybody tó ń kọrin. Ẹ rí pé gbogbo nǹkan tí mò ń post mi ìrórí Mohbad gbé síbẹ̀ mọ́. Mohbad mi á ti bá wa release orin ẹ nígi Jòsí mọ̀ ó pa Mohbad gẹ́lẹ́dẹ́ ní ìgbéga ní gógó wédi ipò òkè wépu wálẹ̀ wéwà lákàmú wa kọrin gé ewédú ẹ sà kí gàn arrest yẹ o, kí gàn arrest Jòsí. N ó bá mi ń tèmi èèyàn lówó íńtánẹ́ẹ̀tì kí gàn arrest Jòsí àti Wùmí. Àwọn méjì yìí máa dì mú èèyàn fi ó àwọn méjì àwọn ó bá mi ní ọ̀ràn tèmi. Ìgbà wo náà máa arrest Jòsí àti Wùmí? Àwọn méjèèjì yẹn ló bá èmi. Ẹ̀dá máa prolong matter mọ́ ẹ̀ nídìí fòfin dáká a máa ìdáka pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ sọ̀rọ̀ mọ́. Ẹ má máa pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ sọ̀rọ̀ mọ́. Tẹ́ bá ṣe ń pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ sọ̀rọ̀ ni pé ẹ lè ẹ kàn wá justice ni ṣẹ́gẹ́ real justice àti normal justice. Ìgbà wo náà máa arrest Jòsí? Ìgbà wo náà máa arrest Wùmí? Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Wùmí yẹn àti gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Jòsí àti fìgbà kan tẹ̀lé olórí burúkú rí, olórí burúkú lẹ́yìn náà ń tẹ̀lé o. Ẹ jẹ́ ká jẹ́ rárá pawápọ̀, ká pa ọwọ́ pọ̀ dá ẹ̀dọ̀ arrest àwọn méjèèjì lógo búkú àwọn méjèèjì yìí. Ìgbà wo náà máa arrest wọn? Kí ni reason tí mo ṣe ni wọ́n máa arrest Jòsí? Jòsí said, and I quote, ó ní kán stop pé lẹ́yìn ìgbà tí Mohbad ń kú pé orúkọ òun ni, lẹ́yìn ìgbà tó tún kú náà tó tún wà láàyè, olórúkọ òun ló ń jẹ́. Kí ni ìtumọ̀ ẹ̀? Jòsí ò gbowó lọ́wọ́ public ni? Ìgbà tó mọ̀ pé orúkọ ẹ̀ ló ń jẹ́, kí ló gba donation fún?
Ìgbà wọn náà máa arrest Jòsí? Tá bá ti bá case Mohbad lọ, káwọn EFCC náà tún máa ṣe tiwọn. Torí ẹ̀ mo gbọ́ ẹ Jòsí gbà ₦4 million. Ẹ Jòsí gbà ₦4 million. Jòsí yìí tó kẹ̀ṣọ́ nínú account o. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ẹ̀ẹ́dọ́ wá ṣe accountability gẹ́lẹ́ ihun ní 4 million kan ibẹ̀ tẹ́lẹ̀ kéèdì kíbi tí 4 million ní ṣe àkótí yìí nǹkan àbí ulí èlú ẹ̀ nǹkan lí owó dà kan ulí Ọbásanjọ́ yìí díẹ̀ gbà 4 million lówó roof kan. Kíga arrest Jòsí. Ẹ̀yin ìjọba, ìgbà wo lẹ máa arrest Jòsí àti Wùmí?
God protect me, ẹjọ́ mo fẹ́ sọ̀rọ̀.
Ìgbà wo lẹ máa arrest ẹ̀? I have my own reason. Ẹ máa sọ̀rọ̀, àtàárọ̀ lẹ ti wà ń bí, àtàárọ̀ lẹ ti wà. Mo mọ̀ọ́mọ̀ sí yín lẹ́ni.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, a ní pẹ́ wá.
Mo gbọ́dọ̀ tẹ̀ ẹnu mọ́ kínní.
Ọ̀rẹ́ mi, kí ló dé? Kí ló ti ṣe?
Àjọ ayé lọ mú tì mí o. Kíga arrest Jòsí o, kíga arrest Jòsí, kíga ẹ fẹ́ arrest Jòsí. Jòsí, Olúwa bá mi wò ó, àlẹ́ rich Grace, kíga arrest yẹ.
Kíga arrest lọ́la. Kíga arrest lọ́la. Kíga arrest lọ́la.
A gbọ́dọ̀ kó handcuff sọ́wọ́ Jòsí o. Jòsí have a lot to say. Ìyídẹ́dẹ́dẹ́ ìyídẹ́gẹ́ fi awọ́ sọ́wọ́ TikTok ìdáwọ́ká pretend bẹ́ẹ̀ni Yéṣu kún èsùn kan ìṣó. Jòsí sun ẹkún kan ìṣó ṣì ń pretend. Yọmọ ikú yóò pa Mohbad. Jòsí yọmọ kò fi ọ̀dẹ̀ lẹ́kọ̀ọ́ tó kú.
Please tap, tap, tap. Ẹ bá wa tap, ẹ jọ̀ọ́.
Gbogbo ẹni wọ́n ní gbogbo Willy, stop calling me, I will call you back.
Ẹ bá wa tap o, ẹ bá wa tap, ẹ jọ̀ọ́.
Jòsí mọ̀ ikú yóò pa Mohbad. Jòsí mọ̀ fòfin on the 11th Mohbad ló kú yìí o. Ó dìbò òdegele mú gogo kò wá. Àwọn yẹn wá fi ẹ̀ wá ká pẹ́pẹ́pẹ́pẹ́ ọ̀rọ̀ ẹ̀ wá ká pẹ́pẹ́pẹ́pẹ́ kèsì pẹ́pẹ́pẹ́pẹ́ ọ̀rọ̀.
God protect, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe nǹkan, ẹ jẹ́ sáré. Ẹ jẹ́ sọ̀kọ́ tí mo fẹ́ sọ, mo fẹ́ ṣe nǹkan, ẹ má bínú. Ọ̀rẹ́ mi, ẹ má bínú. Wọ́n máa jòsí máa sanwó yín. Gbogbo ilé, mo kí gbogbo ilé. Ṣé ti rí nǹkan kan máa ń ṣe wá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí? A máa ń sáré divert ara wa káàkiri. Òun ló fi jẹ́ pé àwọn èèyàn kan wà tó yẹ pé tó bá ti focus lórí nǹkan tó bá fẹ́ ṣe, nǹkan tó bá fẹ́ ṣe yẹn, kò sẹ́ni tó lè divert wọn káàkiri, wọ́n máa gé nǹkan tó fẹ́ ṣe yẹn. Bọ̀ ẹni tó bá jẹ́ pé èèyàn máa ń gbà jẹ́jẹ́ wa la wà mí báyìí tá à ń sọ̀rọ̀, mọ́mí Àjọlá ń play orin fún wa. Wọ́n wá ní kóníkálukú máa sọ opinion ọkàn. Mo dẹ̀ ń sọ opinion ọkàn mi. Ẹni tí ó bá gbọ́, ẹ̀yin tẹ́ wà ní ìsàlẹ̀ àtẹ̀yin tẹ́ wà lókè, kẹ́ lè gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Nítorí mo ti ń rí àwọn nǹkan mi tẹ́lòmíì ló ń kọ jágàjàga. Èmi ò dẹ̀ kí máa ń ka rubbish. Kò sí bí èèyàn ṣe lè type rádaràda, èmi ò kí ń kà á. Gbogbo àti màtí God protect máa ń ṣe ewì gan, wọ́n máa ń lọ ń ṣépè fún mi nínú kinní mi, mi kì í kà á, torí mi ò kì í ṣe ọmọ èpè. Mo wá sọ, mo wá ń ṣépè pé Wùnmí, kó o jẹ́wọ́ o, tó bá jẹ́wọ́, àbí tí bá pọ́ mọ́ mi jù wọ́n, mọ́ mi Angela kẹ́ máa sọ, tó bá jẹ́wọ́ o máa ṣọ́kú ni nǹkan kan báyìí báyìí. Mo ṣàbẹ̀ sí sọ̀rọ̀ yẹn bí òwe bí òwe fún Wùnmí.
Ẹ parọ́.
Inú onísọ̀rọ̀ yẹn bí òwe bí òwe yẹn kọ́ wá wá sísàlẹ̀, wá comment pé àwọn ẹbí òun máa kú lọ́la. Èmi ò tiẹ̀ mọ̀ pé àwọn family mi wà nísàlẹ̀ tó ń wo nǹkan, àbí mọ́mí Angela, ṣé mo mọ̀? Mi ò mọ̀. Bí mọ́mí Angela yìí sọ fún mi pé bí mọ́mí Angela yìí sọ fún mi pé à èèyàn kan máa ń ṣépè fún ẹ o, kò pẹ́ bí mo kàn ṣe gba call ní WhatsApp mi ni wípé òun wà nìkan ní ìsàlẹ̀ pé kó gbóhùn wọlé.
Ẹ mọ̀ sẹ́ ẹ mọ̀.
À wọ́n lè ṣe gbẹ́gbọ́n mi wọlé nìyẹn. Ló bá sọ̀rọ̀ yìí pé ẹ̀ẹ́n báyìí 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 báyìí, ṣé ẹni tó ní o máa kú yẹn, ok, nǹkan táwọn wà fẹ́ sọ síta báyìí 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 lọ́wọ́ ń ṣe, nítorí pọ̀rọ̀ Mohbad gbogbo wọn làwọn mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lọ́hùn yẹn. Ibẹ̀ ni àwọn èèyàn ṣe ń bọ̀ta lọ́ ti ń sọ pé kí ló ṣẹlẹ̀, àṣàǹgbé sàǹgbé sàǹgbé sàǹgbé. Ṣùgbọ́n mo fẹ́ kí ní kan yé gbogbo àwọn èèyàn lénìí. Ṣé ti rí sàǹgbé kò ń ṣe sàǹgbé onírọ́ o, kò ń ṣe pé babaláwo dáfá ó ń ṣe rọ́ o, àbí ṣe kinní kan. Ẹ jẹ́ ká ṣe lọ́ndà grand, ẹ jẹ́ ká ṣe ní òkè grand, ẹ jẹ́ ká ṣe lẹ́gbẹ̀ẹ́ grand. Wọ́n ní pé babaláwo èké ló máa ń fi rẹ̀ pamọ́. Òun ni ọ̀rọ̀ nǹkan táwọn ènìyàn wá ṣe. Ó dàbí ijọ́ tí lọ́ọ̀yà yẹn wá sórí kinní Sister Tẹ́ni, kí ló sọ ọmọ Anjola? Ó lóun ò fi ra òun pamọ́, àbí kí ló sọ níjọ́ yẹn? Ó ní kò tó fẹ́ ṣe fóun kọ́ ṣe fóun, òun fẹ́ gbéra òun síta. So oníkálukú mú suggestion ti tiẹ̀ wá. Ó jẹ́ kò kí sàgbéṣọ́, kò ń ṣe sàgbéṣọ́ Ègùn omi mọ́ tẹlomi omi mọ́ ti Ìbàdàn tọ̀yọ́ o, sàgbétọ̀ ìlú Ègùn wọn kì í ṣe sàgbétọ̀ onírọ̀ o, ìyẹn bẹ́ẹ̀. Ìkejì ni pé ẹ má sọ̀rọ̀, wọn máa pa yín o. Ṣé pàtí Mohbad kú sí, ṣó fẹ́ kú lẹ́ẹ̀mejì ni? Mohbad ò lè kú lẹ́ẹ̀mejì, ẹ̀kan náà ló máa kú nà. Tí ìbá ti nípa burú sí Mohbad, tó bá pa mí, mo bá tèmi lọ nìyẹn. Ọlọ́run sọ pásìkò tí mo fẹ́ lọ nìyẹn. Ẹ yẹ kí n sọ kíní kan fún yín. Tó bá jẹ́ pé ìgbà tí Mohbad kú, wọn ṣàfikún fún ikú ẹ̀ ni, tó bá yẹ pé kò lárí mọ́lẹ̀ lásán, tọ́lọ́run bá ní pé kò ní kú, kò ní kú, ṣùgbọ́n àfikún kú tó ṣe fún un ni. But àwọn èèyàn wa sáré máa ń gbé nǹkan lérí jù. Ẹ ṣe ní kọ́nà, gbogbo yìí tẹ́ ẹ ṣe ní kọ́nà, gbogbo àwọn tó ṣe ní kọ́nà eré ẹ̀jà, gbogbo yìí tó ṣe ní kọ́nà, tó lọ ń sáré ní kọ́nà, tó ń ṣe ní kọ́nà, tó ń ṣe gbẹ̀, ó yà òun jà.
Ẹ ṣe ní kọ́nà ṣe kiri kan ẹ níbi tí tèèyàn kọ́ parí sí o, tèèyàn kọ́ bẹ̀rẹ̀ o. Wùnmí máa sáré lọ o, ó máa lọ ṣe o, ó máa pa ayílála. Ayílála ò ń já lórí irọ́ o. Bí èèyàn pa ayílála àti Ṣàngó lórí irọ́, ó máa padà wá bẹ́ẹ̀ ni ìwọ ló máa gbé síta o. Bó o lọ pa ayílála pé kómi wú kún èèyàn kan nù, ìwọ ló máa padà wá bá. Gbogbo ẹ̀ ló wà nínú ìlú Ègùn, ìwọ ló máa padà wá bá, ló máa ṣe fún un, ló máa ṣe fún.